Ìṣẹ̀lẹ̀ kan wà tí a fẹ́ gbẹ́nulé báyìí. Ìgbà tí àwa náà ń gbọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún, a kọ́kọ́ kọ hà pé, "Incredible, how can that be?" Lèbó tó jáde lẹ́nu wa pé ha. Àmọ́ ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ọlọ́rọ̀, torí ọlọ́rọ̀ lẹ́ ń wò ní orí Facebook wa, Babátúndé Bámigbóyè ọmọ Ẹ̀dẹ́mà yìí, àti lórí TikTok wa, ọmọ Ẹ̀dẹ́mà yìí. Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ó kọ yín?
Orúkọ mi ni Òní Emmanuel Gbénga, ọmọ bíbí ìlú Ìṣẹ̀kìtì ni mí.
Kí ló ṣẹlẹ̀ sà?
Pásítọ̀ Ọláyínká Dáúdù tó ń gbé ní Àdéhùn car wash ní Lokotama Junction after olùgbà ìyàwó àti ọmọ méjì.
Wọ́n gba ìyàwó àtọmọ méjì lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ sà.
Ẹ tẹ́ni ọdún mélòó bẹ́ẹ̀ ti wà yìí?
Age mi jẹ́ 45 years old.
Ṣé ẹ kàwé?
Bẹ́ẹ̀ sà, I'm a master degree holder and a chartered accountant.
Bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ sà.
Báwo ni wọ́n ṣe wá gbáyà? Báwo ló ṣe possible kan ó gbáyàwó lọ́wọ́ yín?
Ìlú Ìṣẹ̀kìtì ni, ọmọ ìlú Ìṣẹ̀kìtì ni mo jẹ́, òun náà jẹ́ ọmọ Ìṣẹ̀kìtì.
Ta ni?
Ìyàwó mi.
Kí ló kọ ìyàwó yín?
Ayọ̀wùmí Àlùkò Bámidélé.
Òjò kọ yín ni?
Ẹ̀ oúnjẹ orúkọ mi, mo ní orúkọ kan tó ń jẹ́ nígbà ká tó fẹ́ra, but orúkọ tó ń jẹ́ ní Òní Ayọ̀wùmí Bámidélé.
Ṣé ẹ ṣègbéyàwó?
Bẹ́ẹ̀ ni sà. So ìgbà tá a pàdé nísẹ̀, so àṣẹ àfẹ́ra wa. So ìgbà yẹn kò tí ì sí agbára náà gbà yẹn kò mo ṣẹ̀ṣẹ̀ tán ní school ni. So wàá ṣe fẹ́ra nìyẹn. So àṣà bless marriage wa, àṣà ṣe ní low key níwọ̀n ìgbà tí agbára gbé nígbà yẹn. So a bímọ, àwọn méjèèjì tàbí Ìṣẹ̀kìtì láti ṣe ìsọmọlórúkọ wọn. So wá ní misunderstanding kékeré tó wà nípa pé a fẹ́ change environment, because èmi fẹ́ move sádó, òun dẹ̀ ti ń ṣiṣẹ́ ní Ìsẹ̀ ní because kí ni medical practitioner ni. So òun ṣiṣẹ́ ní Ìsẹ̀.
Nọ́ọ̀sì àbí doctor?
Yes, nurse ni. So èmi wá fẹ́ move sádó, ibẹ̀ ní misunderstanding ti ń wá díẹ̀díẹ̀.
Irú misunderstanding?
Pé àti kóun wá sí Adó, ṣàbá wa settle ẹ̀, ṣàwá sádó, but ó ní òlè kó máa ṣọ́tù lọ sádó, pé wọ́n máa wà nísẹ̀. So lẹ́yìn along the side, ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wọ́n ṣàṣàláìsí. So but kí ìyá tó ṣaláìsí, ó ń dúró ti ìyá, so kó má dání kan wà. So ló fi wà pẹ̀lú màmá nísẹ̀. So mo ṣe wá, mo wá ríṣẹ́ sí Adó, mo ṣe wá move sọ̀rọ̀ sádó nìyẹn. So àbúrò báyìí kan wà, bàbá yẹn ti kú báyìí sìn, late Báyọ̀ Akínọlá. Ó ṣàbá wa dá sọ̀rọ̀ yẹn báyìí, tó bá wa settle ọ̀rọ̀ yẹn. So wọ́n bá gba transfer láti Èmùrè, because ó ti wá move lọ sí Èmùrè, wọ́n bá gba transfer sí Adó, so pé àbí sí Ìlàwẹ̀, so that a lè jọ máa gbé papọ̀. So but ìgbà yẹn mo wá tilẹ̀ sí ń fura sí ìrìn ẹ̀. So a wá sọ́fíìsì mi because àwọn ọmọ yẹn, ó sọ fún pé òun ò tí lè mú
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹnìkan lòun rí ọmọ kékeré kan lánàá tí ẹnìkan dì í mú lọ ní Kọ̀lé. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá sì mọ ibi tọ́mọ náà wà, ẹ lè bá ń pe nọ́mbà mi lẹ́yìn ètò, àbí bóyá tẹ́ bá mọ ibi tẹ́ni náà wà báyìí báyìí, ẹ bá wa report fún ọlọ́pàá, ẹ bá wa report fún ọlọ́pàá, tàbí ẹ pe nọ́mbà wa lẹ́yìn ètò, 08021177775, 08021177775. Ẹ ṣé, ẹ máa bọ́rọ̀ yín tẹ̀ wájú.
So ìgbà tá a ṣe ìsọmọlórúkọ, gbogbo àwọn ẹgbẹ́ ni mo pè wá sí ibi ìsọmọ ní ìgbà àkọ́kọ́ bí ọmọ àkọ́kọ́. Gbogbo àwọn ẹgbẹ́ ni mo pè wá sí ibi ìsọmọlórúkọ yẹn.
Ẹgbẹ́ kínni?
Àwọn ẹgbẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ẹgbẹ́ mi. Ìgbà yẹn mo ṣe ń ṣe òṣèlú. So àwọn ẹgbẹ́ òṣèlú APC, ACN tá a ṣe ń gbà yẹn la pè wá sí gbogbo bíi tá a ti ṣe ìsọmọlórúkọ yẹn. So ìgbà tá a dẹ̀ ṣe ìsọmọlórúkọ yẹn, àwọn ọmọ yẹn ní òun fẹ́ kó lọ sí school gidi. Àṣìbí ọ̀yọ̀ kan gbà yẹn wá ní ó ṣàmúmú sí The Apostolic Faith Church tó wà ní Èmùrè. Ibẹ̀ ni ọmọ yẹn ń lọ, tó ti ń lọ school. So lọ́jọ́ kan ṣá, mo ṣá, ó tún wá gba transfer lọ sí Èmùrè. Ó ti kúrò ní branch Ìsẹ̀, ó ti lọ gba transfer lọ Èmùrè. Nígbà tí Mr. Johnson yẹn wà, so mo ṣáà lọ bẹ̀ lọ́jọ́ kan, mo lọ sí school yẹn, wọ́n á lọ gbé ọmọ yẹn pé tó bá kúrò kó gbé ọmọ fún mi. But àwọn yẹn wá ṣáà ní pé ká má jà, pé ká má fi ọ̀rọ̀ ọmọ yẹn ṣe ariwo, pé kí n ṣe fi ọmọ sílẹ̀ fún, so that tó bá pé ká kí n máa take care ẹ̀. So wọ́n ṣàṣe tí wọ́n dẹ̀ tó wá ní ọmọ kejì lọ́wọ́, because èèyàn tí bẹ̀rẹ̀ school báyẹn, ọmọ kékeré sílẹ̀ ní. So later a ṣáà wá sí, a ṣáà wá settle ọ̀rọ̀ yẹn ṣá. But a dẹ̀ wá settle ẹ̀. So I started paying the bills. So wá ní àwọn méjèèjì wá wà ní school yẹn, wá ní pé òun lè move wọn sí Adó, pé a ní láti ní sùúrù.
Ó túmọ̀ sí pé ẹ ti bí ọmọ méjì.
Bẹ́ẹ̀ ni sà. So ó ní pé a ní láti ní sùúrù, pé so that pé kí kọ́ má máa affect education wọn. So and I listen to her. So later mo ṣáà wá rí pé ó máa bá mi níbi iṣẹ́ mi. So I'm a civil servant too.
So àwa bá mi níbi iṣẹ́ mi. So tó wá bá mi níbi iṣẹ́ mi, á gbowó, á ní òun ṣáà ń lọ, á ní òun fẹ́ padà sí Èmùrí nìyẹn. So lọ́jọ́ kan ṣáà gbé mi dé Fájuyì Park, ah, Fájuyì ibi cemetery yẹn. So wọ́n á níbo ló ń lọ? Ó lóun fẹ́ rí ọ̀rẹ́ òun, ó lóun fẹ́ rí ọ̀rẹ́ òun lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Ah, ok, jẹ́ kí n padà láti bíbáyìí pé tí wọ́n ti ọ̀rẹ́ òun máa lọ sí ilé. Bó tẹ́mi mọ̀ pé ó ní màá kan tó wá lọ ń bá níbẹ̀ yẹn báyẹn, tó lọ ń bá ní àdéhùn car wash ìyẹn, Pásítọ̀ Ọláyínká Dáúdù, ọmọ ayédè ni wọ́n. So òun ló lọ ń bá gbà yẹn. So one day, ọ̀rẹ́ mi kan ṣáà invite mi pé kí n wá kí ọmọdé wa promise pé màá wá. So mo ṣe ń lọ, mo wá rí ilé, mo wá rí mọ́tò ẹ̀, 357 GG. So that number mọ́tò ẹ̀. He was using one Nissan Jeep gbà yẹn.
Ta ló rà á fún?
Òun ló rà á, òun ló ra mọ́tò yẹn. So mo rí Mo rí nọ́mbà.
Ẹ wá rí mọ́tò ìyàwó yín. Ṣẹ́yìn máa ń lọlé lọ́sọ̀ọ̀sẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé máa ń lọlé?
Mo máa ń ọmọ ìsẹ̀ ní mímú ń lọlé dáadáa. Yeah, so mo ṣàwárí mọ́tò yẹn, mo wá rí mọ́tò yẹn, mo ṣàwáyà nìyẹn. Mo wá rí máa pásítọ̀ yẹn ṣe mọ̀ pé ó ti máa sọ nípa mi fún, but èmi ò mọ̀, but ó ti mọ̀ mí. So mo ṣe súnmọ́ mọ́tò yẹn, mo ṣáà ní pé ẹ káàsán sà, ẹ jọ̀ọ́, ẹni tó ní mọ́tò ni mo béèrè. So wá ní ẹni tó ní mọ́tò yóò sin bíbáyìí, pé wọ́n kàn park síbẹ̀ yẹn. So mo dára sí iṣu àwọn ní pé torí láìkó máa gbàdúrà káàkiri. Mo ní kí ló bá tó wá gbàdúrà níbí bíbáyìí ni. So after ìgbà tí mo wá kúrò ńbẹ̀, ẹni mo wá wá yẹn, ó ti expect pé ó yẹ kí n dọ́dọ̀ òun. So tó padà pè mí. So mo ṣe wá lọ sọ́dọ̀ ẹnìyẹn ni. Mo ṣe wá béèrè lọ́wọ́ ẹni, ẹni wá béèrè lọ́wọ́ mi pé, ah, ibi mo yà sí? Ah, mo ní church tó wà bẹ́ẹ̀ ni mo yà sí. Ah, ó ní kí ni mo ṣe ń bẹ̀? Mo wá ní ẹ̀ tó ní mọ́tò yẹn pé ara ilé mi ni. Mo kàn mo pretend pé ẹ ẹ mo ẹnìyẹn kàn jẹ́ ara ilé lásán ni. Mo ní ẹnìyẹn jẹ́ ara ilé mi ni. Ó wá ní, ah, ó ní ó dúdú, ó ní body báyìí, ó ní ó bí ọmọ méjì, ó ní orúkọ àwọn ọmọ yẹn, ó ní Òní náà ń jẹ́. Mo ní yes. Ó ní Òní náà ń jẹ́. Mo ní kó yára ẹ̀kọ́ láyè mọ̀ pé ara ilé ni wáyé bẹ́ẹ̀ yẹn. So wá ní, àwọn wá ní ìyàwó pásítọ̀ wọn. Ah, báwo ló ṣe máa jẹ́ ìyàwó pásítọ̀ yín tí ó bá ṣe wedding tí ò ní sọ fún àwọn ará ilé ẹ̀ pé òun fẹ́ ṣe wedding? Kò dẹ̀ sẹ́ni kankan tó mọ̀ sí, even àwọn ará ilé tó wà nísẹ̀, because ọmọ Ìsẹ̀ ní bàbá, ọmọ Òṣì ní ìyá ẹ̀. So
Pé ìyàwó yín, pé ìyàwó pásítọ̀ wọn ni.
Ẹ oníyàwó pásítọ̀ wọn ni. Mo ní, how come?
Pé wọ́n bá wọn ṣe wedding.
Ẹ no, ó ní wọ́n ṣe wedding nínú ṣọ́ọ̀ṣì wọn. Mo ní tó bá máa ṣe wedding nínú ṣọ́ọ̀ṣì wọn, pé aṣáà invite àwọn ará ilé síbẹ̀, pé àmọ̀ pé àwọn ará ilé àmọ̀.
Ẹ̀yin dẹ̀ ṣe wedding?
Ẹ, àwa ṣe wedding.
Ẹ̀yin ò dẹ̀ sọ fún ẹnìyẹn pé ọkọ yín ni, ìyàwó yín ni?
Ẹ mo sọ disguise so that bá lè gbọ́ details lẹ́nu ẹnìyẹn. So bó ṣe sọ gbọ́ ẹ̀ fún mi nìyẹn, because ẹnìyẹn wá ní pé oníṣọ́ọ̀ṣì yẹn ló ń lọ. Òun, okay, no problem. So bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, because mo ti pe nọ́mbà ẹ̀ ní bí 12 times. So bó ṣe wá padà pè mí nìyẹn pé òun wà níbi tí mọ́tò yẹn wà, níbi tí mọ́tò yẹn wà, pé kí n padà síbẹ̀. So mo ṣe padà síbi tí mọ́tò wà nìyẹn. Ah, hello, because wọ́n ṣe máa kíra wa, hello ay, ah, kí ló wá ṣe níbí? Ó dẹ̀ wà ládùúgbò, sọ fún mi àwọn ọmọ ńkọ́? Àwọn pé during this kí ni wọ́n fẹ́ ṣe transport, because mo fẹ́ send owó kan sí wọn tẹ́lẹ̀ ní Thursday, pé ah, pé mo kò dẹ̀ ní pé mo ń send owó mọ́, jẹ́ kí kúkú fẹ́ ní owó yẹn, owó transport wọn, so that wàá lè gbà lọ wá ti ń lọ, pé jẹ́ kí n lọ withdraw. Àwọn ní kí n máa bọ̀, kí n máa bọ̀. Wọ́n á ní kí ló wá ṣe bíbá yẹn? Wọ́n á ní, ah, ó ní ilé ọkọ lélẹ̀. Ah, ilé ọkọ ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyàwó mi yẹn ló sọ bẹ́ẹ̀.
Onílé ọkọ yín ni?
Ẹ, ó ní ilé ọkọ lélẹ̀ yìí. Wọ́n á ní ó ní pásítọ̀ ó ní ó ti sọ fún ọ pé ìyá pásítọ̀ ló máa fẹ́. Ah, tó bá yẹ pé pásítọ̀ ló fẹ́ fẹ́.
Ah. Ṣé láàrin kọ́rọ̀ yẹn tó ṣẹlẹ̀, ìgbà wo lẹ́yìn ti lọ lé kẹ́yìn?
A máa ń ríra, but wọ́n wá rí pé mo ti káwọn, pé mo ti get, ló fi wá fi ń pé kóun kúkú sọ òótọ́ ọ̀rọ̀ fún mi.
Ṣẹ́yìn sì lọ lé bíi?
Ẹ, mo sì lọ lé bíi 2 weeks to that time. So
Bí àárín ọjọ́ mélòó mélòó lẹ máa ń pera yín lórí fóònù?
Every day, every moment, every time, every
Ìjà tí ẹ ní áwọ̀ tó ṣẹlẹ̀ láàrin yín yẹn, ṣé ó parí?
Bẹ́ẹ̀ sà. Ó parí sà, because of settle fún wa.
Kí ló fàjà ńgbà náà?
Ẹ bí pé ẹ ò pé obìnrin náà ò lè ṣaláì má jà, á ní kankan tí yóò tẹ́ lọ́rùn tó.
Ẹ máa tẹ̀ wájú.
Ẹ̀hẹ́n. So á ní nǹkan tí kò tẹ́ lọ́rùn tí ó tó ń bínú.
Ẹ ti wá débi pé ẹni ó sọ wípé ìránṣẹ́ Ọlọ́run lòun ò fẹ́.
Ẹ ìkan tó wá ṣẹlẹ̀ ni pé bàbá àti ìyá ti wá kú. So ó dà pé báyìí ló wá ń bà á. So wá ní tóbi tó ti ń gbàdúrà kiri nìyẹn. So tó ti meet mo dábàá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣàwọn introduce ẹ̀ sí pásítọ̀ yẹn. Ó ní pásítọ̀ yẹn, ó ní ìgbà tó ní pé kó gbàdúrà fún mi, ó ní tó wá ti fi ọṣẹ wẹ̀, pé wọ́n ti fi kankan àti ọṣẹ sára yẹn, pé a máa ṣáná, pé kí wọ́n á kúnlẹ̀ kó gbàdúrà fún mi. Wọ́n ní pé èmi ò lè gbé orí mi sí abẹ́ pásítọ̀ yẹn, pé mo lè gbàdúrà lọ́dọ̀ ẹ̀. So ló wá ní wọ́n sọ pé pásítọ̀ ni òun máa fẹ́. Ẹ tó wá pé pásítọ̀ ló fẹ́ fẹ́, ẹ jẹ́ kí n lọ ṣe pásítọ̀. Ó ní ó sọ pé ẹni tó fẹ́ ṣe pásítọ̀ pẹ̀lú tó ti ń ṣe pásítọ̀ tẹ́lẹ̀. So bí mo ṣàṣe bínú kó lọ́dọ̀ wọn nìyẹn, wíwá pé wá ní pé ẹ̀kọ́ meet báyẹn. Mo ṣe wá sí ọ̀dọ̀ wọn nìyẹn, ẹ káàsán sà.
Ó ní ẹ lọ meet máa.
Ẹ ó ní pé kí n meet.
Lọ́jọ́ náà?
Ẹ, lọ́jọ́ náà.
Ẹ wá lọ meet ẹ̀ náà?
Ẹ pé kí n kúnlẹ̀ kó gbàdúrà fún mi. Wá ní pé mi ò lè kúnlẹ̀ kó gbàdúrà fún mi. So bí mo ṣe wá ṣe bí.
Lẹ́yìn ìgbà tó ti sọ pé ọkọ.
Ẹ bẹ́ẹ̀, ó ní pé kí n kúnlẹ̀ pé kó gbàdúrà fún mi.
So mi máa wọ jàlámíà white lọ́jọ́ yẹn. Ó wá dúró, ó fẹ̀yìntì mọ́tò ìyàwó mi yẹn, ó fẹ̀yìntì báyìí. Wọ́n á ní pé kí ìyàwó mi wá ní pé kí n kúnlẹ̀, pé kí n jẹ́ kí bàbá gbàdúrà fún mi. Wọ́n á ní pé
Ó ti júwe pé ọkọ ẹni tó ń fẹ́.
Ẹ ó ti wá júwe ẹ̀ pé òun ló.
Ṣé àdúrà ni wọ́n kọ́kọ́ ṣáájú pé ẹ gbàdúrà ni, àbí wọ́n ti júwe pé ẹni táwọn fẹ́?
Ẹ ó ti ó ẹ ó ẹ ó wà, àjọ wà ní, ó wà ní kò distance ò pọ̀. Bó ṣe ń sọ yẹn ló náwó sí pé ọkọ òun nìyẹn. So ó dàbí pé kí n súnmọ́ bẹ̀, bó ṣe máa ṣe súnmọ́ bẹ́ẹ̀ nìyẹn, because mo fẹ́ àwọn ọmọ gangan mo fẹ́ gbà lọ́jọ́ yẹn. So wọ́n á ní pé àwọn ọmọ yẹn pé wọ́n lọ sí lesson, so kó àwọn ọmọ wá sí Adó ò jẹ́ kí n mọ̀. So wọ́n á ní wọ́n lọ lesson.
Ṣé ẹ wá gbàdúrà ẹkùn wọn?
Mo wá gbàdúrà lọ́jọ́ yẹn, mo gbàdúrà lọ́jọ́ yẹn. So mo ṣàwà bínú lọ. So àwọn àbúrò ẹ̀ kan wá dá, àwọn àbúrò ẹ̀ méjì kan wà pẹ̀lú ẹ̀. So àwọn àbúrò ẹ̀, because àwọn àbúrò ẹ̀ ó ní first born, so bàbá wọn àti àwọn ti kú, so àwọn ló wá ń take care àwọn àbúrò yẹn, ìyẹn Sanmi àti Ọpẹ́yẹmí. Àwọn àbúrò méjì yẹn wà lọ́dọ̀ ẹ̀. So mo wá ní ó wá pẹ́ Sanmi yẹn síta pé kó wá wò mí. So ẹni ṣàkí mi gbà, mo ní kó wá ẹ̀gbọ́n ẹ̀ pé wo nǹkan tó ń ṣe. Mo ṣáà rẹ́rìn rẹ́rìn. So mo ṣáà ní pé ah, wáyé pé ẹ ilé náà lọ.
Ó túmọ̀ sí pé ẹ wà responsible nílé nìyẹn o.
Ẹ mo wà responsible because mo ní àwọn vouchers tí mo fi ń send owó sí, tó dẹ̀ pé ó pọ̀ tó pé.
Ẹ mọ̀ pé owó nìkan kọ́ lobìnrin mọ̀, ẹ lọ lé ẹ ṣojúṣe yín.
Mo ń ṣe ojúṣe mi dédé sà.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ó kàn pretend bíi pé kò jẹ́ kí n mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin yẹn. So after that, àṣà mo wá bínú, mo wá lọ. So mo wá ṣe délé because ara mi wá ń gbọ́ lọ́jọ́ yẹn. So mo wá ṣe délé, mo lọ yàgbẹ́. So inú toilet mo ti wà ló ti pè mí, tó ti ní ọ̀kadà tí mo gbé wá o, pé kí wá gbé o, pé tí n bá gbé pé wọ́n á pariwo lọ bọ́lọ́pàá pé mo fẹ́ kidnap àwọn ọmọ ní. Mo ní kò rí bẹ́ẹ̀ o.
Ẹgún machine lọ bẹ̀.
Ní mo gbé machine lọ bẹ̀, but ó wá ní ọ̀kadà kan wà níwájú ṣọ́ọ̀ṣì yẹn. Ó ní kí wá gbé ọ̀kadà mi. Mo wá ní pé kí n ṣe mi ló ní ọ̀kadà, pé mo ti wà lé o, pé even bí mo ṣe wà yìí, pé toilet mo wà tí mo ti ń toilet, pé kó tó wá ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yes, sir. Okay, sir.
Juliana Ariana, ẹ jọ̀ọ́, ṣé ẹ bá wa rọ́mọ yẹn nítorí pé mò ń gbọ́ ẹni "I can't go to police because I'm afraid." Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ bá wa rọ́mọ? Tó bá jẹ́ yín lẹ bá wa rí, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Wọ́n sọ àgọ́ ọlọ́pàá tẹ́ bá lọ fún yín. Ṣe gbọ́? Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bá wa rọ́mọ yẹn lóòótọ́ o. Mo gbọ́ yín sà, torí àsìkò.
Yes sir. So mo yà wá sọ pé ilé mo wà, pé mo kó àwọn ọmọ o, pé ilé mi mo wà ń sìn. So from there mo ti wá bẹ́ẹ̀ sí pé àwọn ará ilé ẹ̀, mo pe sister nìbàdàn, mo pe àbúrò mọ́mí ẹ̀ ní Ìkẹrẹ, matron, retire matron ní ṣàpè gbogbo àwọn ará ilé bàbá ẹ̀ tó wà ní Ìsẹ̀, mo ló bá wọn. So ilé ìdílé Àlùkò ní Ìsẹ̀, mo lọ bá wọn pé mo explain fún wọn.
Mo rò pé Lákínọlá.
No, àbúrò bàbá ẹ̀ ní Akínọlá, but family tí wọn gangan ní Àlùkò.
Ok, mo ń gbọ́ yín.
So mo lọ bá wọn, explain fún wọn pé bí nǹkan ṣe ṣẹlẹ̀ lélẹ̀, bí nǹkan ṣe ṣẹlẹ̀ lélẹ̀. Wọ́n á ní pé kí n má ní sùn, pé kí n má jà. So àwọn kan kàn sọ fún pé tó bá ti di tọmọ àwọn ọmọ ẹ bá ti ń dàgbà kan, wọn mọ̀ ń bá wọn. Ah, wọ́n á ní pé ìmọ̀ àwọn nǹkan mo fi wá sí ìbáyìí ni pé tí máa ń dúró dìgbà tí àwọn ọmọ bá wọn, àwọn ọmọ yẹn á máa rò pé ṣe mo fẹ́ wà responsible ni mo fi ń dodge responsibility.
Ìyàwó yín yẹn ń kọ́ báyìí?
Ó ti ṣaláìsí.
Lọ́dún wo?
Ó ṣaláìsí ní 2020 October 9. So ìgbà tó dẹ̀ Wọ́n sin sí ilé pásítọ̀ ní church pásítọ̀ yẹn.
Bọ́nà sí sí.
Ilé tó kọ́ àti àwọn orí ilẹ̀ pásítọ̀ yẹn ò jẹ́ kó sin sí orí ibẹ̀ yẹn. Ó sin sí inú ẹ ẹ ní ṣọ́ọ̀ṣì wọn ló sin sí.
Níbo?
Ní àdéhùn ní car wash ní Lokotama eré abẹ yẹn ní.
Kílẹ̀ kó kọ pásọ̀ yìí?
Ọláyínká Dáúdù.
Ọmọ yín ń kọ́?
Ọmọ yẹn, àwọn ọmọ yẹn wà lọ́wọ́ ẹ̀. So Ó wà lọ́dọ̀ pásítọ̀ yẹn.
Lọ́wọ́ ta ni?
Ó ti ṣèjì orúkọ àwọn ọmọ yẹn sí orúkọ ara ẹ̀.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
Àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, because ìyàwó mi yẹn, orúkọ mi ló jẹ́ títí di ọjọ́ tó fi ṣaláìsí òní ló jẹ́. So she is very very popular and a very popular person ní ibi tó ti ṣiṣẹ́ ní.
Báwo lẹ ṣe mọ̀ pé ẹ̀yin lẹ làwọn ọmọ?
Àmì ìdánilójú wà pé èmi ló ní àwọn ọmọ, torí pé èmi ni mo ṣe gbogbo àwọn responsibilities tí mo ṣe sọmọ lórúkọ tàbí gbàtà bí wọn, gbogbo gbàtà jọ bí wọn. So kò tí ì wá sádó àjọ ìsìlá ti jọ wà, so and we are living together.
Àmọ́ wọ́n ní sì lọ̀rọ̀ tẹ̀ ń gbọ́ pé wọ́n ní wọ́n ṣègbéyàwó wà ní, àmọ́ ẹni òdodo pé wọ́n sin sí ṣọ́ọ̀ṣì pásítọ̀.
Bẹ́ẹ̀ sà, so.
Ó túmọ̀ sí pé àwọn aráalé rẹ̀ mọ̀ sí wípé ó fẹ́ pásítọ̀.
Àwọn ará ilé ẹ̀ náà, wọ́n gbé, wọ́n ní wọ́n lè lọ bẹ̀ lọ́jọ́ tó fẹ́ tó kú yẹn, because ọjọ́ ọ́fíìsì mo wà lọ́jọ́ tó pè mí pé ó ti kú. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ló pè mí, ìyẹn Mrs Ọmọlẹ́wà. So àwọn Mrs Ọmọlẹ́wà ló pè mí pé ay ti ṣaláìsí o. So mo wá pé àwọn àbúrò ẹ̀, "Hello, báwo la ṣe fẹ́ ṣe ẹ kó rẹ̀ yẹn o? Báwo ni, kí ló ṣẹlẹ̀ o? Báwo la ṣe fẹ́ ṣe òkú yẹn o?" Pé at least èmi ṣáà ní ọkọ ẹ̀ tó bímọ fún, pé ọ̀dọ̀ mi ló yẹ kán pé kán gbé òkú ẹ̀ wá sí. Ní àbúrò ẹ̀ wá sọ pé ó ní kò rí bẹ́ẹ̀, ó ní kò, ó ní jẹ́ kóun bá àwọn ọ̀dà sọ̀rọ̀.
Ẹ dúró ná.
Yes sir.
Ìyàwó yín lọ bẹ́ẹ̀, ó sì kú. Ẹ tún fẹ́ jà fókù rẹ̀ pé kí wọ́n wá sí sílé yín.
Bẹ́ẹ̀ sir. Ẹ torí àwọn ọmọ ní ìtọ́jú ọjọ́ ọ̀la, kó má dàbà di pé story tí o, because máa yẹn kò yé mi ní nísìnyí mo fi wá náà nìyẹn ṣá. So kò yé mi bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, so kò má dà pé story ló.
Bólẹ́lẹ́ kàwé dé?
Masters, mo ní master's degree of that.
Ṣé kìí ṣe pé bóyá ẹ ti kàwé jù?
No sir, kò rí bẹ́ẹ̀. So
Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwa ò tí ì, kí ló pa á?
Ó sick, so ó rí pé máa yẹn pé according to nǹkan tó gbọ́, ó ní pé ó ní low sperm count.
Ta ló ní low sperm count?
Pastor yẹn, pé kò bímọ kankan sílé ayé, so.
Irọ́, ikú wo ló pa ẹ̀fọ́ yẹn lẹ̀? Ikú wo ló pa ìyàwó yín?
Ó ní ó ń bleed látọjú ara, ó ń ṣe menstruation, continuous menstruation ló ń ṣe títí tí tó bá fẹ́ ṣe fi tó fi yẹ, so máa wá ń fún ní oògùn instead pé kó gbé lọ sí hospital.
Ìyẹn ò kàn yín. Ẹ wo, ṣebí ó ti lọ ọ̀dọ̀ ẹlòmíì.
Bẹ́ẹ̀.
Láàrin ọdún wo sọ́dún wo lọ̀rọ̀ yìí? Láàrin ọdún wo lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí yín pé wọ́n sọ pé pásọ̀ ni àwọn fẹ́ fẹ́ tẹ́ rí wọn sí nídìí mọ́tò sígbà tí wọ́n kú?
Ah, ìgbà tí mo rí ní mọ́tò náà, that was 2000 àbí 2016.
Ìgbà ó wá kú 20.
Ní 20 years.
Ṣé àwọn wo lẹ fẹjọ́ sùn nígbà tó ẹ rí pẹ̀lú mọ́tò? Àwọn wo Ìgbésẹ̀ wo làwọn aráalé wọn gbé?
Mo fi ọjọ́ sùn gbogbo àwọn ará ilé ẹ̀. Wọ́n pè é.
Kí náà wá fi fún kí làbọ̀bọ̀ tí wọ́n jẹ yín?
Ìkan tó wá gbọ́ pé ó sọ pé òun padà wá, pé ibi ọ̀dọ̀ pásítọ̀ lòun fẹ́ wà, pé kí n ṣàlẹ́sọ̀ fún.
Pé mọ́tò ti ṣí.
Bẹ́ẹ̀ yes, nǹkan tó ń sọ fún mi pé ó ní pé òun padà wá mú pé òun ti lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn, pé ibẹ̀ lòun wá sí.
Ọ̀dà. Kí lẹ kó kọ pásítọ̀ yẹn? Torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ìyàwó àti ìgbọ́, bóyá tó bá ó lè jẹ́ pásítọ̀ ló lọ mọ́ pé lójú ayé yín pé wọ́n ṣe ń ju orúkọ yín sí orúkọ.
Orúkọ mi wọ́n ṣẹ̀jẹ̀ sí.
Àwọn ọmọ yẹn ó ti tó bí ọdún mélòó mélòó báyìí?
The first born was born May. I was born in May and 6 May 2000 and 208, 2008.
Ọ̀dà, ẹ ṣé. Kí lẹ kó kọ pásítọ̀ yẹn?
Pastor Ọláyínká Daudu.
Pásítọ̀ Ọláyínká Dáúdù, á ti gbìyànjú láti wá nọ́mbà yín o, kákọ́ ká pè yín, ṣùgbọ́n a ò rí bá ti lè rí nọ́mbà yín, a sì mẹ́ta fẹ́ rán sí yín. Ṣùgbọ́n tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀ sà, Pásítọ̀ Akínọlá Dáúdù, ọmọ Ah, sorry.
Not Akínọlá sir. Ọláyínká.
Ọláyínká Dáúdù, ọmọ Ayédè Èkìtì, àbí?
Yes sir.
Ẹ dákun, tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀, a máa retí yín. Wọ́n fẹ̀sùn kàn yín ni o, ṣùgbọ́n àwa gbọ́ àti ìgbà ẹ̀yin náà, a máa retí yín lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Ṣẹgbọ́, a máa retí Ọlọ́run ó jọ ṣọ́ wa jọ̀sẹ̀ tí ń bọ̀ lọ lágbára Ọlọ́run. Pásítọ̀ Ọláyínká Dáúdù, tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀, a máa retí wọn, a sì máa retí ẹ̀yin náà lágbára Ọlọ́run. Ó dà láyọ̀, ẹ mọ́ já o.
Yes sir.
Ó dà láyọ̀ lẹ́yìn balẹ̀.
Thank you, sir. Thank you, sir.
Káàlẹ́ yìí o. Ẹ káàlẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Àgbọ̀ yín, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Kí ló kọ yín?
Kẹ́hìndé lorúkọ mi.
Kẹ́hìndé kí ni?
Kẹ́hìndé Olúránkìṣẹ́.
Olúrankìṣẹ́.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ìdànrè.
Ìdànrè tí?
Ìdànrè, Ondo State.
Nípínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ sà.
Kí ló ń tó ṣẹlẹ̀ mà?
Àti kékeré ni àwọn family daddy mi àti family daddy kan ti separate èmi àti mummy mi, like early 90s, like 1990. So mo ń gbé pẹ̀lú paternal grandmother mi nígbà yẹn. Initially, ọ̀dọ̀ mummy mi ni mò ń gbé, èmi àti wọn ń gbé, but tí kékeré yẹn, nǹkan tí mo recall nípa ẹ̀ ni wípé tí n bá ti wà lọ́dọ̀ mummy mi, máa ń sick gan. So tó bá ti dá mi padà sọ́dọ̀ ìyá daddy mi, mi ní sick. Mummy mi á tún wá jí mi gbé padà, ó máa dó ni wọ́n, Yẹmí lórúkọ wọn. So a ṣáà máa ń bá a lọ báyẹn. Maybe some àwọn kan ló wá advice wọn pé kán lọ fi mí sọ́dọ̀ ìyá yẹn, torí èmi nìkan ni mo wà lọ́wọ́ wọn. So ìgbà tó yá, ìyá yẹn wá kú. Ìgbà tó ń ṣe seventh day burial ìyá yẹn, mummy mi wá dé ní the second day pé àwọn fẹ́ wá mú ọmọ àwọn. So àwọn family daddy mi wá sọ fún wọn pé kán máa lọ, pé after pé 2 days after pé kán padà wá, pé kán wá mú mi, pé àwọn sì fẹ́ wojú mi díẹ̀. So ìjọ́ kejì, wọ́n wá sọ fún wọn, wá jí mi ní ìdájí, wọ́n wá ní èmi àti ìyàwó àwọn páà ń lọ bì kan. Wọ́n ṣàní kí n ṣe kẹ́rù mi nìyẹn. So mo ṣe ṣáàdèrò Ìbàdàn nìyẹn. Since that time, mi ì rí mummy mi. Ọ̀dọ̀ àwọn tó mú mi lọ́gán, mi mọ̀ wọn bọ̀, ẹ̀gbọ́n ọ̀dọ̀ family mummy mi ni. So mo ṣáà ti ń expect as ọmọ kékeré, because mummy mi ò kì í fi mí ṣeré rárá, wọ́n máa ń wá. So mo ti ń expect pé wọ́n máa wá, wọ́n máa wá. So mo bẹ̀rẹ̀ pre school ní Ìbàdàn, mo ṣáà expect wọn, wọn wá.
Kókó báyìí ni pé ẹ rí ìyá yín Látọ̀dún wo lẹ ti rí ìyá yín?
So now mi wá rí wọn up till now bẹ́ẹ̀. Láti 1990 tí ìyá daddy mi yẹn ti kú ni mi ti rí wọn.
Kí ló kọ bàbá yín?
Orúkọ bàbá mi ni Táyọ̀ James Olúránkíṣẹ́.
Iṣẹ́ wo bàbá yín ṣe?
Iṣẹ́ àwọn fire brigade service ni wọ́n.
Àwọn panápaná.
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe nígbà yẹn.
Bàbá yín ọ̀hún kọ́ báyìí?
Wọ́n ti kú, ọmọ Ìdànrè ni wọ́n.
Ìyá yín, ọmọ ìlú wo lẹ pè ìyá yín?
Ọmọ Adó Èkìtì ni ìyá mi, wọ́n já minus, wọ́n pupa, Yẹmí lórúkọ wọn.
Kí ni ó kọ ìdílé ìyá yín ládó?
Mi ì mọ orúkọ ìdílé wọn, but ní kékeré yẹn, what I could recall is wípé Wọ́n máa ń mú mo ti wá lọ holiday ní Adó Èkìtì like three times. Mummy mi ló máa mú mi wá, like by mo wà bí primary two or primary three. So tá a bá ti tí holiday bá ti over, wọ́n á ti wá mú mi. Wọ́n ti ṣe báyẹn like three times. Ṣe mo, I was very small, so mi ti ẹ̀ràn mi mọ surname wọn, because orúkọ wọn mo máa fi ń pè wọ́n, because nígbà tí mo kéré yẹn, mummy mi máa ń jẹ́ kí n mọ̀ pé ní àṣà Adó Èkìtì, pé ẹni tó bá sì ní ẹni tó sì lè tí ìyé èèyàn tó bá sì lẹ́nìkan tó ń pè ní ìyá ní family ẹ̀, pé ò lè máa pè ní mummy. So Àǹtí Yẹmí, Àǹtí Yẹmí mo máa ń pè wọ́n ẹ̀gẹ́, so mi mọ surname wọn.
Ṣé ẹ lè rántí bóyá ọmọ agboolé ibì kan ládùúgbò?
Mi tiẹ̀ mọ̀, I was so small, mi mọ̀. Mo ṣá wọ́n pupa, wọ́n nídìí, wọ́n ní hips, wọ́n normal height, wọ́n ní wọ́n já minus. So èmi àti wọn, Àkúrẹ́, àjọgbé l'Àkúrẹ́, àjọgbé ní Iléṣà, àjọgbé ní Òṣogbo.
Iṣẹ́ wo nìyá yín yẹn ń ṣe ń gbà náà tẹ́ lè rántí bóyá wọ́n náà ń ṣe?
Nǹkan tí mo mọ̀ pé wọ́n ń ṣe ni wípé wọ́n máa lọ sí north, wọ́n á lọ kó èlùbọ́, àwọn èlùbọ́ tí wọ́n tí máa lọ, tí wọ́n tí lọ. Ẹ ti mọ̀ àwọn kíní Ẹ̀hẹ̀n.
Egbòdo.
Wọ́n á lọ kó ní àpò ní north, because wọ́n lè lọ like 2 days, so third days náà á dé bí alẹ́, wọ́n á kó ọjà yẹn wá, wọ́n á bags ní wọ́n máa.
Ṣé Bàbá yín, ṣé wọ́n ti kọ ìyá yín sílẹ̀ kó tó bí ọdún mélòó lẹ wà ńgbà tí ẹ ti rí ìyá yín yẹn mọ́ yẹn?
I can't remember, I can't really remember. Mo ṣàwọn pé 1990 ni, because kò sẹ́ni tó really sọ my actual age fún mi, I guess. So I'm using official age, I understand. So I was not that mature to ask my mom pé kí ni age mi gbà tí mo ṣì ń gbé lọ́dọ̀ wọn. Bóyá mo ti béèrè tí mi wà rántí, I guess. So mo ṣàwọn pé Mi mọ ibi tí wọ́n wà.
Sọ̀rọ̀ kan báyìí, ẹ mọ ibi tí ìyá yín wà báyìí?
Bẹ́ẹ̀ yẹn Mo wá wọn bẹ́ẹ̀ yẹn.
Ẹ sì ń wá wọn. Ọmọ Adó Èkìtì lẹ pè wọ́n?
Ọmọ Adó Èkìtì ni wọ́n.
Ẹni panápaná lọkọ wọn?
Iṣẹ́ mọ ọkọ wọn yẹn sà.
Ìyẹn bàbá.
Something like that, pé ibi tó ti pàdé nìyẹn, pé wọ́n fúnra wọn, bóyá secondary school dẹ̀ ni, pé wọ́n fúnra wọn lóyún. Ṣe mọ̀, kì í ṣe pé bí wọ́n marry legally. So my mom now had to, I mean, wọ́n fi oyún yẹn sílẹ̀, wọn ò abort ẹ̀. Nǹkan tí mo fẹ́ ní tí mo fi wá sí station Fresh FM ládó ni wípé, like bí mo ṣe sọ story yẹn, because ìgbà tí mo I could remember wípé tí wọ́n bá mú mi wá sí family mummy mi nígbà yẹn, ṣe mọ̀, many of them loved me, I understand. Wọ́n máa ń kẹ́ mi, wọ́n máa, so definitely they might have been looking for me as well. So pé bóyá tí mo bí mo ṣe explain yìí, ó lè nínú wọn tó máa gbọ́ program yìí, tó máa sense pé bóyá Bẹ́ẹ̀ ni.
ọmọ lágbájá ni. Iṣẹ́ wo lẹ níyà yín yẹn ń ṣe?
Iṣẹ́ tí mo mọ̀ tó ń ṣe ni wípé wọ́n ń ta, wọ́n máa lọ ń kó àpò èlùbọ́ nígbà yẹn, àlò èlùbọ́ tí wọ́n, àwọn àpò èlùbọ́ yẹn ga báyìí, wọ́n máa sí lẹ́nu ẹ̀, wọ́n á ran. So àpò yẹn náà máa ń tà, wọ́n á já sí ṣọ́ọ̀bù.
Ìlú wo lẹ mọ̀ tí bóyá wọ́n gbé kẹ́yìn tí ẹ mọ̀?
Ìlú tí mo kó tó di pé wọ́n lọ drop mi fún ìyá daddy mi yẹn, Iléṣà lájọ wà ń gbà yẹn.
Iléṣà.
Bẹ́ẹ̀ ni.
Táyé.
Bọ́ àjọ gbé ní Àkúrẹ́ dáadáa. Ilé kan wà ní Àkúrẹ́ tó ń pè ní ilé bàbá 1313. Yes, I could still remember that name. So èmi àti wọ́n ti gbé nílé yẹn rí.
Kí lẹ kó kọ ya yín?
Yẹmí lórúkọ wọn. Wọ́n pupa, wọ́n jẹ́, wọ́n já minus.
Ẹ káalẹ́ o ní Adó Èkìtì tí a wà yìí. Ẹ dákun, bóyá ẹ lè mọ obìnrin tí ẹ ń sọ yìí, bóyá ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ ìyá arábìnrin yìí, tẹ́ ẹ mọ̀ ọ́n, ẹ dákun, ẹ lè bá ń ṣíà prógrámù yìí dé káàkiri. Ẹ dákun, torí Ọlọ́run, káàkiri gbogbo owó agboolé l'Adó Èkìtì. Lórí TikTok, tẹ́ bá ti search fún Ọmọ Ẹ̀dẹ́mà, ẹ lè bá ń kọ́ ti àárín yìí, ẹ bá ń ṣíà ẹ̀wọ̀ gbogbo àwọn Adó, wọ́n ti lè mọ owó náà. Ẹ jọ̀ọ́, lórí TikTok Ọmọ Ẹ̀dẹ́mà, lórí Facebook Babátúndé Bámgbóyè Ọmọ Ẹ̀dẹ́mà, bí ẹ ti lè ràn wá lọ́wọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bóyá ẹ mọ obìnrin kan rí tí wọ́n ń pè ní Yẹmí, tó lọ ń dín ra ìlùbọ́, tó gbé ní Ìbàdàn, gbé l'Ákúrẹ́?
Wọ́n gbé nìbàdàn.
Tó gbé ní Iléṣà, gbé l'Ákúrẹ́, tó gbé lÓṣogbo, tó fẹ́ paná pa, bóyá tó ló fẹ́ panápaná, panápaná Olúrọ́kìnṣẹ́, ọmọ Ìdànrè.
Òṣogbo, Àkúrẹ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá jẹ́ agboolé rẹ̀ ní yín l'Ádó Èkìtì, ẹ jọ̀ọ́, arábìnrin ń wá ìyá rẹ̀. Tábà ní ká fojú inú wò báyìí, ti tó bí èjì wo?
40 something.
40 something. Ẹ sì rí ìyá yín láti gbé àbí 30 something báyìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fún wa ní nọ́mbà yín, ẹ pè nọ́mbà yín síta fún àwọn èèyàn. Kò wọ́kọ́ o, ìyá rẹ̀ ní ń wá o. Ẹ lè rẹ́ni tó ní àìdí àtọmọ bí lẹ́bàrísà Fámúyìbọ̀ Tìjání Fámúyìbọ̀. Ẹ̀ka lẹ́sà bí ayé bá ń jẹ́ ayé ẹ̀ nìkan bínú Ọlọ́run Elédùmarè. Ẹ pè nọ́mbà yín.
081.
081.
21.
21.
85.
85.
1000.
1000. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081.
081.
21.
21.
85.
85.
1000.
1000. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081 21.
081. 21.
85.
85.
1000.
Ṣé ẹ ní fọ́tò ìyá yín yẹn lọ́wọ́?
No, sir.
Ẹ ní fọ́tò ìyá yín.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ó ṣe wọ́n ní rírí.
Àmín, sir.
Bó bá ṣe jẹ́, ẹ̀jẹ̀ á padà gbọ́. Ṣe gbọ́?
Yes, Yes, sir.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ṣe wọ́n ní rírí. Ẹ̀yin náà lè máa lọ sórí Facebook yẹn, ẹ lè ka comment, ẹ lè mọ tí àwọn èèyàn bá ń sọ ń bẹ̀.
Okay, sir.
Ilẹ̀ Grace Connection ṣe, Ọlọ́run ó ṣe wọ́n ní rírí o.
Yes, sir.
Lágbára Ọlọ́run.
I'm so grateful. Ẹ ṣé gan, sir.
Ìyàwó kan mà wọ́n ní ká béèrè, wá ti béèrè pé ṣé picture ìyá yín yẹn wà bí na kúdà yàbọ̀ ń lù àwọn ará TikTok, ẹ mọ ń kàṣí post ni. Àmì wọ́n ní kí ló kọ rẹ̀ lẹ́ẹ̀kan sí? Yẹ́mí ni.
Yẹmí.
Wọ́n ní because I live beside 1313. Yẹ́mí ni wọ́n pọ̀ kọ rẹ̀ mà.
Yẹmí.
Yẹmí, what of your brother and sister? Ó dà pé wọ́n ní wọ́n ní àwọn nìkan wọ́n bí.
Nígbà yẹn, èmi nìkan mo wà lọ́wọ́ wọn. Ìwà mọ̀ 2 years.
Ó dà, ẹ ṣé. Bàbá Avengers, ẹ̀ka alẹ́ náà o. Bàbá Sunday Ológun ẹ̀sùn láàfin Èwì, bí ayé bá ń jẹ́ ayé ẹ̀ ní kàbínú Ọlọ́run Elédùmarè, Ọlọ́run ọba máa wà pẹ̀lú yín bàbá. Láàrin àwọn olóyè lóyè, ó kọ yín ò ní yọ sọnù, agbára Ọlọ́run. Barrister Owóṣẹ́ni Àjàyí, ẹ̀ka alẹ́sà, former attorney general nípínlẹ̀ yìí, pẹ̀lú Barrister Dáre Adébáyọ̀, ọmọ ìlú Ìfàkì Èkìtì tí ó fi ìlú Ìbàdàn ṣebùgbé. Ọlọ́run ó máa wà pẹ̀lú yín o. Àpọ́nlé lára ń fẹ́. Wọ́n ní ká bá wọn kí Olúńládé Agboola. Ẹ ṣé ọ̀gá mi, ẹ ṣé sá o, Ọlọ́run bá mi ó máa wà pẹ̀lú yín o. Lọ́sẹ̀ tó kọjá, nígbà tá a dé ìlú Ìjàn nípa ọ̀rọ̀ alọ́ Elébìrà pẹ̀lú ẹ̀sùn lóríṣiríṣi tí wọ́n fi kàn án pé wọ́n ti lé e nílùú Ìjàn rí, tí a sì fi déjàn, tí wọ́n sì sọ wípé alọ́ ló pa ló òun àtẹnìkan ń gbẹ́ kànga, pé alọ́ Elébìrà pé òun ló ṣekú pa ẹni yẹn sínú kànga tó sì dé mọ́ kànga ń bẹ̀. Ṣùgbọ́n gbà tá a fi déjàn, ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí kì í ṣe pé kúkú mọ̀ọ́mọ̀ láàrin òun àtàbúrò rẹ̀, tẹ̀gbọ́n-tàbúrò. Ẹ̀gbọ́n wa sọ wípé alọ́kọ́ o, báwọn ń fa kànga, àwọn ń gbẹ́ kànga, péèlì táwọn fi ń fà á lókè òun ló jábọ́ ti èèpẹ̀ ti èèpẹ̀ tó sì jálé àbúrò wọn lórí, pòun ló ṣekú pa àbúrò wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọdún kejì, ìyàwó àbúrò wọn yẹn ni alọ́ fẹ́. Àwárí yẹn ò dì mú. Bàbá olóyè kan tí wọ́n ní kábíyèsí ọba oníjàn tí wọ́n ránṣẹ́ pé kí wọ́n lọ rèé ṣèwádìí pé ṣé alọ́ wà lára àwọn tí wọ́n lé níjàn. Àwọn ní wọ́n ń sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá kó tó di wípé nẹ́tíwọ́ọ̀kì ṣe bákanbákan àtolóyè àdúgbò náà. Ẹ̀jẹ̀ á wá jọ gbọ́rọ̀ lẹ́nu wọn lálẹ́ yìí. Lẹ́tà ìwà Afọlábí ẹ̀yin lóhùn. Bí ayé bá ń jẹ́ ayé, òní kàn bínú Ọlọ́run Elédùmarè báńkì Báyọ̀ Afọlábí ẹlẹtíríṣà, ọmọ àbádì lọ́gbọ̀n ẹtùn lókè Ìkẹrẹ́ Èkìtì, báńkì wọn pé wọ́n ká alẹ́ yìí o. Ẹ̀jẹ̀ àtẹ̀ ẹ́ wájú. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni
Ẹ̀jẹ̀ àjọ gbọ́rọ̀ lẹ́nu wọn, àmọ́ ká tó gbọ́rọ̀ lẹ́nu wọn, mò ń bọ̀ wá. Yes sir. Kí lorúkọ yín sà?
Olóyè Fátóyè Adéwálé, the Ọ̀ẹ́sápè of Ìjẹ̀bú.
Ah, bàbá, a gbọ́ nípa alọ́ tí wọ́n ń pè ní Elébìrà. Wọ́n ní wọ́n lé kúrò nílùú yìí. A dẹ̀ gbọ́ pé ẹ̀yin lẹ wà lára àwọn olóyè tó lé gẹ́gẹ́ bí ẹlẹ́gìrì ìlú ń gbà yẹn tẹ́ ẹ lé láti ní ká wá bá yín pé ṣé lóòótọ́ àti lódodo lórí bẹ́ẹ̀ sà? Ẹ má bàa sọ̀rọ̀ sókè díẹ̀
Èmi ò mọ ogun yẹn rárá, mi ò mọ̀.
Ọjọ́ Sátọ̀dé tó kọjá, kábíyèsí pè mí ní ìdájí. Ó ní ṣé wọ́n ti lé èèyàn nílùú irí? Mo ní wọ́n ti lé èèyàn. Mo nígbà tí mo wà ní olórí elégbèrè, mo ní wọ́n lé èèyàn. Mo ní ó ní ṣé mo mọ ẹni ẹ tí ń bá rí? Mo ti bá rí, mo ní mo mọ̀. Mo ní dára, mo ní máa ń kọ ẹ̀yìn. Mo nígbà tó ṣe àṣemáṣe, mo ní wọ́n lé. Mo lókùnrin kan náà, mo ní wọ́n sọ pé ó lè ní pé kò lè dúró láàárín ìlú, mo ní wọ́n lé. Ó ní ṣé tí n bá rí ẹni àwọn méjèèjì, ó ní ṣé mo dá wọn mọ̀? Mo ti bá rí wọn face to face, mo ní mo mọ̀ wọ́n. Ìgbà tá a máa dé àjọ ìlú tí wọ́n wá pe ọkùnrin yẹn síta, wọ́n á rí i pé kì í ṣe tí mo mọ̀ rárá rárá.
Ìyẹn ta ni ẹni kò jẹ́ tẹ́ mọ̀ rárá?
Ìyẹn alọ́ tó ń sọ̀rọ̀ èèyàn, èmi ò mọ̀.
Ó túmọ̀ sí pé kò sí lára àwọn tẹ ẹ lé kúrò nílùú yìí.
Kò kì í ṣe ara wọn nígbà yẹn. Bóyá wọ́n ti lé ẹni yẹn kí n tó dé ipò, èmi ò lè sọ.
Ṣùgbọ́n lára àwọn èèyàn tẹ́yìn wà nígbà tí wọ́n ń lé àwọn èèyàn, ẹ sí ní ara wọn, ẹ kò sí lára wọn.
Kò sí lára wọn.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Olóyè Fátóyè Adéwálé Ọ̀sàpọ̀ kìkì Èkìtì.
Ẹ ṣé bàbá. Kí lorúkọ yín sà?
Chief Michael Banji Orímọládé Oníṣùrù of Ìjàn.
Ah, ìdí tí a fi tọ̀ yín wá, wọ́n ní wọ́n lé ọkùnrin kan nílùú yìí tí wọ́n pè ní Alọ́, tí ìnagijẹ rẹ̀ jẹ́ Elégbìrà. Wọ́n dẹ̀ ní àdúgbò yìí ló kọ́lé sí, pé wọ́n ti lé rí, pé wọ́n tuntun lé báyìí lẹ́ẹ̀kejì. Láfi wá ní ká.
Lóòótọ́ mi lè fi ìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti lè ṣáájú, torí mi tí wà lórí àpèrè nígbà yẹn. Lóòótọ́ àdúgbò yìí ló kọ́lé sí. Ìgbà tí mo gbọ́ ní last week lórí program ọmọ Ìdẹ́mọ̀, tàbí tán send ẹ̀ sí mi through WhatsApp chat, mo gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó dẹ̀ ní pé ìjà lòun ń gbé náà, so òun ni ló fi gbé ìgbésẹ̀ pé bí ọ̀rọ̀ ṣe rí, kó ì fún wa láàyè.
Ìjọba agbóhùnsókè díẹ̀ sà.
Bí ọ̀rọ̀ ṣe rí, kó ì fún wa láàyè.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ wo lórí?
Ní wọ́n lè ní òsín, wọ́n dẹ̀ lè ní ìrè lórí àwọn ìwà tó wù. Òun ló mọ̀ ìwà tó wù lọ́hùn, torí mi mọ details ẹ̀. But ọ̀rọ̀ ti di pé àwọn lọ́ba lọ́ba ń pera wọn, tí tó fi tá a fi fìdí ẹ̀ múlẹ̀ pé ìwà tó bá dáa, tó bá wà lọ́wọ́ èèyàn, kò ní di pé àwọn lọ́balọ́ba ń pera wọn pé ẹni yìí oníwà tí ò dá lọ́wọ́. Tó dẹ̀ fi jẹ́ pé àdúgbò mi ló kọ́lé sí kó tó di pé ó lọ òsín tó àbádàn ilé yẹn. Tọ́rọ̀ ṣẹlẹ̀ ní ìrìnà tó tún relocate padà ilé tó ti filẹ̀ fún ọgbà díẹ̀. Nǹkan tá à ń sọ yìí, mi rò pé ó kéré tán ní 15 years tó ti fi ilé yẹn lẹ̀, tó tún ṣẹ̀ padà síbẹ̀, títorí pé ìrì tó wà tó jẹ́ final bus stop náà mo convenient fún òun la fi ni ló fi take a decision pé fún wa láyè kó kúrò nílùú.
Ló bó ṣe fún mi láyè. Ǹjẹ́ ẹ rí ìdí ẹ̀ fi múlẹ̀ wípé wọ́n lé nínú ìlú yìí?
Òun náà ni mo sọ lẹ́ẹ̀kan yẹn, mi ì tí wà lórí àpẹẹrẹ nígbà yẹn, tó kò bí in form of wọ́n ní lórí. But nǹkan tí mo fi tí ó dá mi lójú ni pé ìyàwó ọ̀gá mi tó ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí, Olú Ọlágúnjú, àbúrò wọn Ọládìjì tó ṣaláìsí, ìyàwó ẹ̀ ló fẹ́, tó tún lọ jogún oko tí ẹnìyẹn ní sí Ìrè, I mean sorry, ló sí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ tó bá ẹni tí ó bá jáde láyé lóòótọ́, tí èèyàn bá fẹ́ ìyàwó ẹ̀, ó lẹ́bí.
Ṣùgbọ́n bàbá sọ wípé wọ́n mọ̀lẹ́bí ló pín oko yẹn fún ọmọ olóògbé.
Tí mọ̀lẹ́bí bá pín oko yẹn fún ọmọ olóògbé, níṣojú ti tèmi, kò lẹ́tọ̀ọ́. Mo tún sọ, kò lẹ́tọ̀ọ́ láti.
Wọ́n yóò sì ti fẹ́ ìyàwó olóògbé. Tó nígbà tí wọ́n ti fẹ́ ọmọ olóògbé tó jẹ́ pé ìyàwó wà ń bẹ̀, mo rò pé òun ló fi wọ́n fi ṣe lẹ́ni tó lẹ́rú ló lẹ́rú àbí?
Ó lè Ọlọ́run mọ gbogbo nǹkan.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Èmi ni High Chief Michael Banji Orímọládé, Oníṣùrù of Ìjẹ̀bú.
Ìlú Ìjẹ̀hún ní bàjẹ́ o.
Àmín o.
Bọ̀rẹ́ láti ìlú Ìjàn Èkìtì. Ọ̀sẹ̀ tó kọjá ló yẹ ká ti mú ọ̀rọ̀ náà wá tán, ṣùgbọ́n nẹ́tíwọ́ọ̀kì ló ṣe àbí ó ṣe apá kan jà mọ́. Mo kí kábíyèsí ọba onírè ní alẹ́ yìí, ọba dáadáa ni. Ohun tí mò ń sọ yìí mi ò fi ṣàbòsí. Ìbátá bá wọn àtohun tó jáde lẹ́nu wọn àtohun tí bàbá bá wa sọ. Àwa mọ̀ pé ọba àlùbáríkà, ọba tó fẹ́ káyé ó rójú káyé ó ráàyè lọ́ba Ìrè. Torí mo mọ àwọn ìgbésẹ̀ míì tí ìbá tún ti ṣẹlẹ̀, ṣùgbọ́n tó jẹ́ kábíyèsí ọba onírè ló ṣẹ́kọ̀ọ́ dínà bẹ̀ pé áwù ẹjẹ́ àgbà láfíà láàyè. Àwa náà ò mọbi tọ́mọ wa lè dé láyé, àwa náà ò mọbi táwa náà lè wọ̀ láyé. Àwa ò dá Alọ́ Elébìrà, àwa ò dá láre o. Àwa náà ò sì sọ wípé ohun tó ṣẹlẹ̀ nílùú Ìrè pé gbogbo ohun tẹ́ ẹ ṣe, àwa náà ò sọ pé ẹ̀yin náà pé 100%. Ṣùgbọ́n bí alọ́ bá ṣẹ̀yìn lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí, tẹ́ ẹ sì ti fi àjùlọ hàn án, tẹ́ ẹ lè kó ń lò ó, tí alọ́ sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín báyìí pé ẹ dákun, òun ṣetán àti gbàláfíà láàyè. À ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì ni. Àwa náà máa ṣera wa títí ayé àìnípẹ̀kun ni, torí pé eyín àtàn wọn a máa jà, wọn a sì tún parí ẹ̀. Ẹni tẹ́ ẹ ló ṣẹ̀yìn, tẹ́ ẹ sì fàjùlọ hàn, tẹ́ ẹ lè kú òun lò ó, bẹ́ẹ̀ bá forí jirú ẹni bẹ́ẹ̀, mo rò pé kò ní ṣọwọ́ bẹ́ẹ̀ ṣòro mọ́, torí ẹ̀rù ó mọ bá pé ha, bí tí wọ́n ti lé mi jáde ń jò ní, n ò mà gbọ́dọ̀ kọjá àyè mi. Gẹ́gẹ́ bí ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí afẹ́fẹ́ yìí ni o, ẹ̀yin àgbààgbà Ìrè. Ṣùgbọ́n lálẹ́ yìí Alọ́ Elébìrà ó ti dé, èmi ò mọ ohun tó fẹ́ wí o. Aya rẹ̀ náà sì ti wà ń bí, wọn ò mọ ohun táyà wọn fẹ́ sọ o, àwọn náà ti wà ń bí. Ṣùgbọ́n mo mọ̀ pé ìlú Ìrè, Ìrè ni Mògún, ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́, awúlẹ̀ wọ́wọ́ awúrintúnrinrọ, ìlú àlùbáríkà, ìlú ìṣẹ̀ǹbáyé ni. Wàhálà ò ní wọ ìlú Ìrè láéláé, ìdààmú ò ní wọ bẹ̀, wọ́n ẹ̀ ní rùkú wọlé o, ẹ̀ ní rùkú jáde nílùú Ìrè. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ nǹkan kan nírè pé bọ́rọ̀ bá rí báyìí, ẹ jọ̀ọ́, torí àwọn míì tó bá fẹ́ dá lé iṣẹ́ lẹ̀ sílùú yín lọ́jọ́ míì, kẹ́rù wọn máa bà wọ́n pé ah, ọjọ́ táwọn bá ti ní fanfà lílé wọn ó lé wọn, kírù nǹkan bẹ́ẹ̀ kó má bàa máa lére ìlú jìnnà. Làwa ṣe ń sọ fún yín pé, làwa ṣe ń pàrọwà pé ẹ dákun, ẹ jẹ̀bùrẹ́ o, dó èmi ò mọ ń tá lọ́ba wa o. Bákan náà kábíyèsí ọba oníjàn, ọba fàyàgbẹ́kùn, àwọn náà sọ nínú ọ̀rọ̀ wọn pé gbogbo ohun tí wọ́n ní alọ́ ṣe, àwọn ò rí díẹ̀ fi múlẹ̀, ṣùgbọ́n àwọn wò wípé kò lè mọ́ wàhálà ò lè mọ́ ṣẹlẹ̀ nírè táwọn ó gbà bọ̀ dí ní ọ̀dọ̀ wọn. Làwọn fi sọ wípé ó dáa o, sì lọ rèé sẹ́tù ara rẹ ná níbi ó ti wá. Bákan náà ọba olósì, àwọn náà fìdí ọ̀rọ̀ wọn múlẹ̀, wọ́n ní alọ́ ó lágídí pé èèyàn líle ni, a máa báwọn èèyàn jà, pé ìjà lọ́tún ìjà lósì. Àwa náà ti rí i pé alọ́ èèyàn líle ni. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa tá a bá ń lé ayé, ẹ̀yin kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta àtẹ̀yin ládéládé, bó tiẹ̀ kọ́kọ́ kí yín, mo ṣe sàdánkátà fún yín pé ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe. Tó bá jẹ́ pé bá a ti ń gbìyànjú tá à ń lò rèé pé à tí wàhálà bá ti wọ̀lú kan, a gbọ́dọ̀ jẹ́ ojúlá kan fi ń ṣọ́rí, a ò gbọ́dọ̀ gbarú ẹ̀ láàyè nílùú tiwa. Ìlú ó mọ rójú, yóò mọ ráyè. Mo kí ẹ̀yin kábíyèsí yẹn náà pé ẹ kú iṣẹ́. Lóòótọ́ ẹ̀yin àwọn èèyàn kan ń fi àtẹ̀jíṣẹ́, wọn ń kọ oríṣiríṣi pé ọ̀nà tí wọ́n gbà lé alọ́ kò bófin mu, pé kò bófin mu. Ìyẹn kọ́ là ń sọ o, àwa ò sọ̀rọ̀ òfin báyìí, oníkálukú ló ní ìṣẹ̀dálẹ̀ ìlú tiẹ̀. A sọ̀rọ̀ òfin. Tí bàbá bá ṣe ọmọ, ọmọ ni ó bẹ bàbá, bọ́mọ bá sì ṣe bàbá ẹ̀, ọmọ náà ni ó bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ní tiẹ̀ jẹ́ kí ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Kí ló kọ yín?
Orúkọ mi ni Alọ́ Emmanuel.
Tí wọ́n lé jáde kúrò nílùú Ìrè Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Báwo wá ní lálẹ́ yìí? Torí wọ́n nínú ti bí yín gan, ẹ̀yin náà ti pẹjọ́, ẹ sì ti lọ human rights, ẹ sì ń gbìyànjú káàkiri.
Mo wá bẹ̀ gbogbo àwọn lóyè lóyè àti ládéládé, kábíyèsí olósìn kan jọ kan fọwọ́ wọ́nú, kábíyèsí oníjàn, mo bẹ̀ wọ́n, wọ́n jọ kan fọwọ́ wọ́nú pé ọmọdé kì í mẹ̀kọ́ jọ kó má bàrà kó má ra lọ́wọ́. So mo bẹ̀ kábíyèsí ọba wa onírè, Ọba Victor Bọ́badé pé kán jọ kán fọwọ́ wọ́nú. Àwọn tínú bá ń bí ní ìlú Ìrè, mo bẹ̀ wọ́n o, kán jọ kán fọwọ́ wọ́nú pé mi ò ní fi aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Kán jọ kán gbà mí, kán dáríjì mí pé ibi tí mo wà nísìnyí báyìí, èmi gan fúnra mi ti mọ̀ pé ayé yẹn kò pé méjì, torí ìyà tí mo ń jẹ, ayé ti fẹ́ sún mi. So kán jọ kán fọwọ́ wọ́nú, kán dáríjì mí o, kán gbà mí. Àwọn ọmọ náà níláre o, àwọn ọmọ tó wà nídàlẹ̀ náà, wàhálà ò ní ṣẹlẹ̀ sí wọn o. Kán jọ torí Ọlọ́run, kán gbà mí, kán dáríjì mí, torí pé bí condition tí mo wà báyìí, èmi gan kò tẹ́ mi lọ́rùn rárá rárá. Ibi tí mo ń sùn, bí ìgbà tí èèyàn sùn pẹ̀lú ewúrẹ́ ni. So kán jọ torí Ọlọ́run, kán gbà mí o, kán dáríjì mí. Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, kán bá mi bẹ̀ wọ́n pé ẹrù mi kó má bàa di ẹrù ẹlẹ́rù, kí ilé mi kó má bàa di ilé kọ̀nà mi má bàa dọ̀nà lọ́nà. Èmi tí mo jẹ́ pé mo ń gbé nílé ara mi, mo lọ́ sùn sẹ́gbẹ́ ẹgbẹ́ ilẹ̀kùn nílé onílé. So kán jọ torí Ọlọ́run, kán ṣàánú fún mi.
Ilé mélòó lẹ kọ́ sílẹ̀?
Ó ti di ilé méjì mo kọ́ sílẹ̀.
Ọdún mélòó lẹ ti wà nílùú Ìrè Èkìtì?
Ọdún 15 tí mo ti wà nílùú Ìrè ní.
Ọdún 15.
Tí mo ti wà nílùú Ìrè ni.
Wọ́n ní iṣẹ́ ilé bìrà lẹ bá débẹ̀.
Iṣẹ́ ilé ìbìrà mo bá débẹ̀, mo dẹ̀ ṣiṣẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àgbà mo débẹ̀, ìlú Ìrè sàn mí. Mo kọ́lé, mo lọ, mo tọ́, mo rí jẹ, mo rí mu, ọkàn mi dẹ̀ balẹ̀. So mi ì bá yàn ń fa, mi ò pààyàn rí, mi ì pààyàn rí, mi ì dẹ̀gún yàn ní gòrí, mi ì bá yàn jà ìjà pé ká sọ pé alágbájá ó níwùn dù mi kò síjọ́ tí mo rí báyàn ṣe bẹ́ẹ̀ rí.
Bọ̀ ẹ ń bá wọn yẹn, ẹ ń bá yàn jà jà lùkì.
Mi ò tiẹ̀, mi ì sọ sókè lùyàn rí ju pé bóyá tí ẹ bá sọ pé.
Irọ́, ẹ̀yin lẹ sọ pé lágbájá bóyá ó ní wúndù.
Mo ní mi ò bá yàn Mo ní mi ò bá yàn jà ìjà kó níwùn dù rí pé ká tiẹ̀ dira mú, mi ò bá yàn jà.
bóyá ẹ̀ ń lù lálùkì.
So tó bá di pé ọ̀rọ̀ le, ẹ̀tẹ̀ mi ni pé kí n kó mẹ́ pé nǹkan tó fẹ́ ṣe o.
ṣùgbọ́n Ìfọlọ́pàá mú wọn lóòótọ́.
So ìgbà yẹn bá dẹ̀ lù mí tó yẹ pé ó ṣe mí lè ṣe tí mo dé pé lílù tó lù mí yẹn, kàkà kí n gbé ìgbésẹ̀, màá lọ report fún àgọ́ ọlọ́pàá pé ẹjọ́ ọlọ́pàá o, ọ̀rọ̀ bá bá wáyé o, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. So mo máa fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́n sì máa bá wa dá sí. So tó bá ti bá dá sí, ibi tó bá dá sí náà ni mo máa gbà. Gbà tó ń dẹ̀ sọ pé àwọn fẹ́ pé kí wọ́n gbé ọ̀rọ̀ lọ kóòtù, ọlọ́pàá kan sọ pé èmi ló yẹ kí n sọ pé mo fẹ́ gbé ọ̀rọ̀ lọ kóòtù, mo gbà tó wọ́n sọ pé rárá.
Ẹ mọ́ sọ̀rọ̀ mọ́, ẹ̀bẹ̀ tẹ̀ ń bẹ̀.
So ẹ̀bẹ̀ ni mo bẹ̀ pé kí wọ́n jọ, kábíyèsí Olírè, ọba wa Victor Bọ́badé, ó jọ kó fọwọ́ nù, kó bá mi bẹ̀ àwọn tí ń bí ní àwọn lóyè lóyè láàrin ìlú, kó jọ torí Ọlọ́run, ọmọ tiẹ̀ náà kò ní rí àkóbá níbi tó bá wà o. Àbọ̀ Ọlọ́run adájú lórí àwọn ọmọ ẹ o. Mo bẹ̀ ọba kìíní, ọba kejì, ọba kẹta, kó jọ kó fọwọ́ nù.
Alọ́ńbẹ̀ yín nílùú Ìrè Èkìtì, kábíyèsí ọba Victor Bọ́badé, adé apẹ́ lórí, ẹ pẹ́ lórí ro. Kò síbi tí wọn ò ti gbọ́rọ̀ yìí káàkiri gbogbo àgbáyé, kò sí. Abẹ̀yìn, ìlú Ìrè ò ní bàjẹ́. Ẹ bá ń dáríjì ọkùnrin yìí. A kàn ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹni tó ti nílé tó wá dẹni tí ò nílé mọ́. Ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá, ó ní ọpẹ́lọpẹ́ ó pè mí. Nígbà tó bá mi sọ̀rọ̀ tán ló padà bá mi sọ̀rọ̀ pé òun ti fẹ́ lọ para òun, pé ṣùgbọ́n bóun ṣe bá ń sọ̀rọ̀ lọ́kàn òun yọ pé kóun bá ń sọ tóun fẹ́ sọ tán kóun lọ para òun ni. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn kábíyèsí ọba Victor Bọ́badé, kábíyèsí ọba Lawrence Oníjàn àti bàbá wa Olósí, abẹ̀yìn, ẹ dákun, ọmọ yín náà ò ní ráre, ọmọ yín náà ò ní ráre lágbára Ọlọ́run, ọmọ yín náà ò ní ráre. Aya ló ń bẹ́ ń bí, òun náà fẹ́ bẹ̀, òun náà ń fẹ́ wí nǹkan kan. Ẹ káalẹ́ mà.
Kálẹ́ sà.
Kí ló kọ yín mà?
Alọ́màjà Folúkẹ́.
Ẹ mò ń gbọ́ yín mà o.
Mo wá bẹ àwọn ọba, àwọn lọ́balọ́ba ti ìlú Ìjàn, ti ìlú Òsì àtàwọn olóyè ti ìlú Ìrè àtọba. Mo bẹ gbogbo àwọn ọmọ ọ̀nà ọ̀pọ̀ náà pé ká dáríjì wá. Ọmọ wọn ò ní ráre o. Ẹni tó ti nílé tó ti lọ́nà tó wá di ẹni tó ń sùn lẹ́gbẹ̀ẹ́ kọ́tà káàkiri. Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kó bá wa bẹ̀ wọ́n o. Kó dáríjì wọ́n o.
Ẹ má sunkún mọ́.
Ọmọ wọn náà rà láàánú o.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́ màmá, ẹ má sunkún mọ́. Ẹ̀yin náà ẹ lọ tẹ̀ jẹ́jẹ́ o. Ṣé gbogbo ẹjọ́ tẹ́ ẹ ní sílé ẹjọ́ lẹ́ padà sọ wípé ẹ̀yin náà ó jáwọ́ tán bá ti dáríjì yín?
Àjáwọ̀.
À ń bẹ ìdílé Adé Òjó nílùú Ìrè Èkìtì. Ẹ dákun, gbogbo ohunkóhun tó bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà mọ ara láàánú, torí pé àwọn ọmọ bíi tẹ́yin náà lè rìn dé láyé. Ẹ̀yin ìdílé Adé Òjó, Ṣọlá, ẹ̀ka alẹ́sà o, àti gbogbo ẹ̀yin tí ẹ gba lọ sí ilé gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan náà, ẹ já gbà pé èṣù ló jẹ̀bi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ìṣẹ̀dálẹ̀ Ìrè mo fi bẹ̀ yín, mo fi ìṣẹ̀dálẹ̀ Ìjàn mo fi bẹ̀ yín, a fi ìṣẹ̀dálẹ̀ Òsì àìbẹ̀ yín o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀ káwọn ọmọ Nàìjíríà kan jọ̀ọ́ má bá wa máa bẹ àwọn kábíyèsí wa àti gbogbo àwọn lọ́balọ́ba pé kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n bá wa yọ́nú. Ó ti ṣẹ̀, ẹ ti bá wí, ẹ ti bá wí, òun náà ti mọ̀ pé ọ̀gá náà master. Ẹ dákun, ẹ jọ̀ọ́, àwa ò sọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ bófin mu àbí ò bófin mu báwọn èèyàn ti ń sọ rárá. Àwa ò sọ̀rọ̀ òfin, a sì sọ̀rọ̀ pé bóyá alọ́ ló jàre àbáwọn ará èrè ló jẹ̀bi, àbáwọn ará èrè ló jàre alọ́ ló jẹ̀bi rárá o.
A kàn ń bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ jọ̀ọ́, màdámù, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ọlọ́run ó ṣe ìyanu. Mo gbà wípé lágbára Ọlọ́run ó ṣe ìyanu. Nọ́mbà tí ẹ̀yin tẹ́ ẹ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà, nọ́mbà tẹ́ fi lè bá wa dá sétò ní alẹ́ yìí, dákun fún mi nọ́mbà yẹn. Nọ́mbà tí ẹ lè fi bá wa dá sétò lálẹ́ yìí, torí ká tó wọ ibi tó kàn, torí ibi tá ń lọ jìnnà. Nọ́mbà tí ẹ fi lè bá wa dá sétò ní alẹ́ yìí, 08161532026, 081. Màmá, ẹ má sunkún mọ́, ojú yín ti pọ́n báyìí, ẹ má sunkún mọ́. Ọlọ́run ó dá ìkólọ yín padà. Ọlọ́run ó bá wa fọwọ́ tọ́ wọn nínú nírè Èkìtì, yóò bá fọwọ́ tọ́ wọn nínú níjàn Èkìtì, yóò bá fọwọ́ tọ́ wọn nínú ní Òsì Èkìtì.
Ẹ kálẹ́ ọmọdé mà.
Ẹ káalẹ́ máa o.
Ẹ kálẹ́ sa ẹgbẹ́ tó.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń dúró ní ìṣẹ́jú kan mọ́, madam, láàrin ààfù ìṣẹ́jú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lórí ọ̀fẹ́ àti pè wá sórí WhatsApp nọ́mbà yìí. WhatsApp lẹ́ fi lè pè wá. Ará Nàìjíríà, ẹ dákun, ẹ má pe nọ́mbà yìí o. Ẹ̀yin tẹ́ ẹ bá sí Nàìjíríà, tẹ́ fẹ́ dá sétò ìtẹ́ ń gbọ́ wá káàkiri ayé, WhatsApp nọ́mbà tẹ́ fi lè pè wá wọlé lélẹ̀. Ẹ má bínú, màmá tí ń bẹ lórí call yẹn o. 09078883734, 09078883734. WhatsApp number, WhatsApp nìkan ìyẹn tẹ́ ẹ bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Màmá, ẹ mọ̀ ń gbọ́ yín, màmá o.
Wọ́n ti ló ń sọ̀rọ̀ láti Ìṣẹ̀ Èkìtì.
Láti Ìṣẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni sà.
À ń gbọ́ yín mà.
Ẹ pé tó ọpọlọ yóò ní dọ́bà o.
Àmín.
Mo kàn bẹ̀ àwọn lọ́ba lọ́ba kó ṣàánú, kó forí ju ọkùnrin yìí o. Ọmọ tí wọn ò ní dààmú náà, wọn ò ní ráre o.
Àmín.
Wọn darí sí o, ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ o. Òun náà ti máa ṣiṣẹ́ báyìí, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣé.
Ẹ pé ètò ọmọ ẹ̀dẹ̀ máa ẹni ṣiṣẹ́ ṣe o.
Ẹ ṣé o. Àwọn èèyàn ń wò wá láti Tàràbà, Dèjì Ògúnbùsúyì, ẹ káalẹ́ yìí. Bí bàbá wòlíì Olúwa lọ, ẹ káalẹ́ o. Ẹ jẹ́ n tún ẹ káalẹ́ o. Ìyá, omi ẹkún ojú yìí ti ń pọ̀, ẹ má jẹ́, ẹ dákun, omi ẹkún ojú yìí ń pọ̀. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o.
Hello.
Yes sir.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́.
Ó kọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Chief Ọmọṣẹ́ ọ̀fà Èkìtì.
Chief ọmọ Ah, olóyè ńlá l'Adó Èkìtì, Chief Ọmọṣẹ́.
Abíọ́lá. Ẹ kálẹ́ sà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun bàbá. Adúpẹ́ sà.
Ẹ jọ ọ̀nà kan náà bá máa gbà bá ń parọ́ sí àwọn ọba yẹn. Ká má ló ti ọkùnrin ká ló tọmọ ẹ o.
Ṣèbólóyè ní yín sà?
Ọmọ ẹ gan-an ní ká bá mi lò mọ́jọ.
Bàbá.
Tó.
Bàbá.
Mo dẹ̀ mọ̀ pé yẹ.
Ẹ̀bólóyè ní yín l'Adó Èkìtì?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá fi ẹnu àgbà òye, ẹ bá wa fi súre fún, ẹ bá wa fi bẹ̀ wọ́n nílùú náà bàbá. Ẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí àti oyè yín ládó.
Ìbò Abíọ́lá di ọmọ Gàfà Èkìtì.
Ẹ ṣeun.
Ẹ àwọn bàbá yẹn wọ́n á jẹjẹrẹ wájú, wọ́n á ṣẹ́gun ọ̀tà wọ́n á rè yòó. Ìlú tó ń tò náà fẹ́ kó bàjẹ́, ìlú náà ò ní bàjẹ́ láíláí.
Àmín.
Ọba oníjàn, ọba onírè, ọba olóṣì, wọn ní pọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Ọmọ tí wọn ò dẹ̀ níkan wàhálà.
Àmín.
Ọmọ wọn ará lánàá pápàdé.
Àmín.
Tábà tó nǹkan tó kùnrin fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lá máa sọ fún ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí o. Ṣùgbọ́n kọ́tà ló ta ọmọ ẹ̀ àtàwọn ìyàwó yìí. Tó bá padà ṣe míì, kó má sí ìdáríjì fún. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé bàbá ọlọ́mọ sí ọ.
Ẹ ṣeun.
Wọ́n ní tá a bá ti rí yín àti réwìí adó.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé o bàbá, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ dákun, ẹ̀yin tí inú mi ti ẹ̀dùn pé àwọn olóyè ńlá nígboro Adó Èkìtì ni wọ́n pè wá yìí, sí fọlọ́mọ sí ọ fàdó Èkìtì. Ẹ ṣeun bàbá. Ẹ ló, ẹ káalẹ́ yìí o. Hello. Ẹ dákun, ẹ̀yin ará Nàìjíríà, ẹ má pe nọ́mbà yìí, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má pe nọ́mbà yẹn, WhatsApp nọ́mbà. Hello, ẹ káalẹ́ o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin tó ẹ wà ní Nàìjíríà, ẹ má pe nọ́mbà yìí, mo bẹ̀ yín lórúkọ WhatsApp nọ́mbà yẹn ni. Ìjọba wa yọ, ṣé kò sí bó ṣe lè ṣe ká lo WiFi yẹn ni? Yà abẹ adẹ ti bẹ̀ yín, ẹ̀yin èèyàn yìí o, abẹ̀ yín pé kẹ́ má pe nọ́mbà yẹn, pé WhatsApp ẹnìkan la fún àwọn ará àwọn òkè òkun tí ń pè. Hello, ẹ káalẹ́ o. Hello. Ha. Ẹ káalẹ́ sá o. Láti Italy. À ń gbọ́ yín sà láti Italy.
Ẹ̀bẹ̀ la máa bẹ àwọn olóyè wa àti àwọn ọba wa, kábíyèsí wa, òun kan fọwọ́ wọ́nú, nítorí pé nínú àwọn èèyàn náà táwa ní táwa níta ẹ̀bẹ̀ la máa bẹ gbogbo ọkọ̀ fọwọ́ wọ́nú kó bá dáríjì.
Ẹ ṣé o, láti Italy, ẹ ṣé. Dákun yá, bóyá ká fi lè sí. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Bá ń fi sí speaker, ẹ má bínú, àwọn ará òkè òkun yẹn. Hello, ẹ káalẹ́ o.
Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Yes sir. Bó lẹ ti ń pè wá? Láti ìlú Amẹ́ríkà.
Kí ló kọ yín sà láti Amẹ́ríkà? À ń gbọ́ yín sà o. Ẹ bá a sọ̀rọ̀ sókè díẹ̀ sà. Hello. Olúgbénga láti Amẹ́ríkà. À ń bẹ̀ yín ará Nàìjíríà, ẹ̀ ń disturb nọ́mbà yìí. À ń gbọ́ yín sà. Hello. Ya ṣèbá a dẹ̀ ti bẹ̀bẹ̀ o, a ti bẹ̀ yín èèyàn o. Já jẹ́ ń fún ọ ní kóòdù eléyìí, já sáré ṣèbá já lo o lè connect mọ́ kíní já ṣe yọ network wo lórí ẹ̀. Já hello, ẹ kálẹ́ o.
Àìkálẹ̀ ọmọ ẹ̀dẹ́mà.
Yes sir.
Dá fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé mi tí wọ́n ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Àfọlábí lórúkọ tèmi látàbí Èkìtì.
Yes sir.
Ṣé rí bàbá ọmọ ṣọ̀ṣẹ́ á dá sí ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Òun ló ní mi dá sí.
Yes sir.
Téèyàn bá ti dúró bàbá ọmọ ṣọ̀ṣẹ́ bá lóun rí yàn, ẹni ó lè rí yàn mọ́ láyé láyé.
Yes sir.
Èyí ni bàbá yẹn gidi gan-an.
Yes sir.
Ó lè kò sẹ́tọ́ lè rí èmi adé láì rí bàbá yẹn.
Yes sir.
Ẹ dákun ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kí bàbá ọmọ ṣọ̀ṣẹ́ bá ní bá kábíyèsí sọ̀rọ̀, kí wọ́n bá wọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀ yẹn kàn sọ̀rọ̀, kí wọ́n torí tọ́lọ́run kí wọ́n dáríje ọkùnrin yẹn.
Yes sir.
Òun náà ò lè ṣe bẹ́ẹ̀ mọ́. Ibi tí wọ́n ti kọ́lé sí tó ti di pé ní ẹjọ́ nítorí tọ́lọ́run, èmi náà bẹ̀ yín torí tọ́lọ́run kí wọ́n dáríje ẹni ọkùnrin yẹn o.
Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ o. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ ń gbìyànjú tí nọ́mbà tí tẹ́ fi lè pe WhatsApp rèé o, 09078883734, WhatsApp only, 09078883734. Ẹ ṣé. Ẹ lọ, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ó kọ yín sà.
Ẹ ṣeun, afa jẹjẹ láyé gbà láti lọ Adó Èkìtì.
À ń gbọ́ yín sà o.
Èmi náà parapọ̀ láti darapọ̀ mọ́ àwọn tó ń bẹ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìlú Ìrè Èkìtì pé kán jọ̀ kán fọwọ́, nítorí pé tí àlọ́ba lọ àbọ̀ máa ń bọ̀. Wọ́n ní ìdúró gbadẹ òun ìdúró gba àkókò bá ń ṣe máa ń pọ̀wé yẹn. Àmọ́ tó lè ṣẹlẹ̀ sọmọ tiwọn náà lọ́jọ́ ọ̀la ní òkèèrè àbí lẹ́yìn odi. Kán fọwọ́ wọ́nú Ọlọ́run bá tabáṣẹ òun dáríjì wá, ká má fi rárá sípò Ọlọ́run, káwọn náà wò pé tó máa fún ní second chance, tó bá tó padà tú ìwà mí wù, wọ́n lè wá dẹ̀ láti nǹkan tó máa ṣe.
Ẹ ṣé sà.
Ṣeun.
Ẹ ṣé sà. Ẹ káalẹ́ sà o. Yes sir, láti ìlú Amẹ́ríkà, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni sà, mo ní mo ti ń follow program yẹn láti bí 4 weeks ago.
Yes sir.
Ó jẹ́ rí wípé kò sí bí ẹ fi máa rìn láyé tí orí òfin ní mì. So a jẹ máa pàrọ̀ wà táwọn ọba yẹn ká bá dárí jù yẹn.
Yes sir.
Bí ẹni tí ò ní ọtí ẹ̀jẹ̀ òní. Èmi tí mo sọ̀rọ̀ ọmọ Èkìtì ni mí. So èmi náà wá lè fi Èkìtì lẹ̀ àṣọ àti Èkìtì tí mo wà ní ibi tí mo wà yìí. Tó ń bá mi tọwọ́ tẹsẹ̀. Táwọn ọmọ wa dé tí ò yẹ kán gba àwọn ọmọ wa. Téèyàn bá tiẹ̀ ṣẹ̀, wọ́n máa bẹ̀yàn wí, tó bá dẹ̀ ti báyàn tó bá ti bẹ̀bẹ̀, wọ́n máa ń gbọ́ ni. Ẹni pé bá wa pàrọwà sí wọn, bá wa dárí jù òfin yẹn o.
Ẹ ṣé sà, àdúpẹ́ sà o. Hello, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ o. Hello. Hello, ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ ọmọ ìdẹ́mà.
Yes sir.
Ẹ máa kó ètò.
Ẹ ṣé sà. Hello. Nǹkan lura wọn. Hello. Ẹ káalẹ́ máa o. Ẹ káalẹ́, à ń gbọ́ yín o. Yes ma, ó kọ yín.
Pọ́ìntì méjì ni mo fẹ́ sọ bẹ́ẹ̀.
Orúkọ yín láti Amẹ́ríkà, ó kọ yín mà.
Babátúndé ló sọ̀rọ̀.
À ń gbọ́ yín mà o.
Nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ béèrè lọ́wọ́ ìyẹn, nǹkan méjì ló léèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ ìlú wo fún rẹ̀ àti àwọn ìbílẹ̀ tó fi igi sí. Tẹ́ ẹ̀ ń gbọ́ mi pé báwo ló ṣe fẹ́ ṣe?
Kí lẹ wí mà?
Mo ní nǹkan méjì ló yẹ kẹ́ béèrè lọ́wọ́ ọmọkùnrin yẹn.
Ok.
Ìkíní ni pé ilẹ̀ onílẹ̀ tó fi igi sí, báwo ló ṣe fẹ́ ṣe é?
Ok.
Àti wípé ọmọ ìlú wo gan ló ń fúnra ẹ̀.
Ọmọ Ọ̀kà Àkókò ni, mo lè dáhùn yín náà. Ẹ ṣé. Ẹ ṣé. À ń gbọ́ yín mà láti Amẹ́ríkà. Wọ́n ní hello. Ó dàbí pé bá mi ṣe bí ó ti wọ speaker bá mi. Wọ́n nílẹ̀ onílẹ̀ tẹ́ gbingi sí, bó lẹ ti fẹ́ ṣe é àti pọ́nmọ̀ lówó ní ẹni yẹn ń bá láti Amẹ́ríkà lẹ́ni yẹn ti ń sọ̀rọ̀. À ń gbọ́ yín.
Àti wúkì.
Ẹ ti wú.
Àti wúkì tipẹ́tipẹ́.
Hello, ẹ káalẹ́ o.
Deborah ló ń sọ̀rọ̀ láti Dubai.
Deborah láti Láti Dubai, à ń gbọ́ yín mà o.
Dubai. Nǹkan tẹ̀mí tiẹ̀ fẹ́ sọ ni pé àbẹ̀wò náà nǹkan dárí jì wọ́n. Torí mo ti follow program láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ ṣé.
Kán dáríjì wọ́n, kán fún wọn ní last chance.
Ẹ ṣé mà. Deborah láti Dubai, wọ́n ní àfọyín kan hàn. Hello, ẹ kálẹ́ o.
Kálí bàbá máa dẹ̀rọ̀.
Yes sir.
Ọkàn yà balẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Wọ́n àṣìṣe lágbára Ọlọ́run lórí títí ṣe lórí.
Àmín.
Àdéhùn ọmọlógún ẹ̀ ló sọ̀rọ̀ láti kọ́lé Èkìtì.
Láti Ìkọ̀lé Èkìtì, à ń gbọ́ yín bàbá o.
Ẹ èmi náà bẹ, mo bẹ, mo fi gbogbo orí ọba tó wà lẹ́kìtì, mo fi bẹ kábíyèsí ọba oníyè, orí ọba tó gbé tẹ̀lé rè, ọmọ àdúgbò mi ní ọmọ ìsọ̀rẹ̀ ní ìyàwó ẹ̀ nílé gùdú àti.
Yes sir.
Mo wá lọ ọlá ilé, mo fi bẹ kábíyèsí ọba onírè àti gbogbo àwọn olóyè ìlú rẹ̀ pé kọjọ kọ́ ṣe torí Ọlọ́run, kọ́ dárí ọkùnrin òun náà ní ṣe bẹ́ẹ̀ rọ̀ kábíyèsí kan tí àwọn èèyàn sọ òun náà ẹ́ kò sí bójú àlejò gẹ́lẹ̀ tó kójú ọmọ ilé bá kẹ́ àárín ìnàjú lọ. Mo bẹ gbogbo ọba yìí, wọ́n parapọ̀, wọ́n bẹ oríire o, àdínlógún o.
Àmín.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣé. Hello, ẹ kálẹ́ o.
Ẹ̀lú ẹ̀ka lẹ́.
Yes sir, ó kọ yín, ẹ bá wa yín tẹ́ ẹ fi ń gbọ́ wàhálẹ̀.
Olóyè Tèmítọ́pẹ́ Àjàyí òun lọ́sùn láti Adó Èkìtì.
Yes sir, olóyè lẹ́yìn náà ládó.
Ohun tí mo lè sọ ni wípé ká bẹ àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n bá wa foríjì ọkùnrin yẹn.
Yes sir.
Torí pé ọ̀rọ̀ yìí báyìí ó ti ṣe fìdá lójú. Ẹ̀bẹ̀ lálẹ́ bẹ̀ kí wọ́n jọ kí wọ́n foríjì. Kí òun náà fúnra rẹ̀, tí wọ́n bá ti foríjì, kó lọ pé àrò inú àtọ̀dọ̀ fún ẹnu ẹ̀, kó bára ẹ̀ sọ̀rọ̀. Torí ìrètí àwọn òun bẹ́ẹ̀ yẹn kì í ṣe ìlú tó burú, kì í bẹ́ẹ̀ ṣe ìlú tó jẹ́ pé tí ò dáa, ṣùgbọ́n a kàn máa rọ̀ wọ́n, àbẹ̀ wọ́n kí wọ́n torí Ọlọ́run á fi gbogbo orí ládéládé lókìtì àti bí àwọn ọba wọn yẹn, kí wọ́n jọ kí wọ́n bá wa forí jì í. Ẹ ṣé.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ jẹ́ hello, ẹ káalẹ́ yìí.
Ẹlú ẹ̀ka lẹ́sà.
Yes ma, ó kọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Ìyá olóyè Fáyẹmí látàyédè Èkìtì ni.
À ń gbọ́ yìí o.
Ẹ jọ̀ọ́, mo fi àsìkò ibẹ̀ bàbá mi ọba ìrè kọjọ kan dáríjì ọkùnrin yẹn.
Yes sir.
Torí olójú àánú ni wọ́n, ẹlẹ́yinjú àánú ni wọ́n. Láì tí ìjọba gan ni mo ti mọ̀ wọ́n, sábẹ̀ ń ṣàánú fáwọn orí ọmọ àwọn ọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ náà ni mo bẹ bàbá mi Adélábù, olóyè gíga tó ń bínú nígbẹ́jọ́. Tíṣà mi ni wọ́n gbà tán wà láyédè Grammar School. Mo fi orí adé bẹ̀ wọ́n, mo bẹ̀bẹ̀ gbogbo àwọn ìlú Ìdàn, ìlú Òsì, mo fi orí adé bẹ̀ wọ́n, wọ́n á pẹ́ lórí ìfẹ́.
Àmín.
Kọ́ bá wa dáríjì. Òun náà tó ọmọdé bá débi ẹ̀rù ẹ̀rù àbá, òun náà ti rí gbogbo bí nǹkan ṣe ń lọ báyìí. So kọ́ bá wa dáríjì, Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tiwọn náà.
Ẹ ṣé.
Àwọn ọmọ tiwọn náà rà nígbà tí tán bá wà.
Àmín. Ó dáa, ẹ jẹ́ ń gbà kan sí, ẹ jẹ́ ń gbà kan sí, ẹ jẹ́ ń gbà pé kan sí. Àwọn èèyàn ń gbìyànjú àti pè wá wọlé lókè òkun, ṣùgbọ́n àti bẹ̀yìn ará Nàìjíríà pé dákun, a fi àyè tẹ́yìn ará Nàìjíríà lè mọ̀ pé a fi ilẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ìfẹ́ wa náà lẹ ní. Ẹ ṣé, ẹ ṣé, ìfẹ́ wa náà lẹ ní. Ẹ ṣé. Ẹ lọ, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. Látọ̀kà Àkókó, ẹ bá wa gbóhùn òkè sà. À ń gbọ́ yín sà, ọmọ ọba Ayọ̀ọ́lá látọ̀kà Àkókó. Yes sir.
Àti àwọn ìlú tí ó tó farapẹ́ náà tí ọ̀rọ̀ yìí bá wù àti àwọn lọ́balọ́ba àtàwọn ìlú tó wà ní ìpínlẹ̀ wọ́n jọ ọjà rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà ti pàrọwà sí wọn, wọ́n jọ ọjà rẹ̀ wọ́n fọwọ́ wọ́nú.
Ẹ ṣé. Ẹ ṣé. Lẹ́ẹ̀kan sí i, mo kí kábíyèsí ọba onírè, ọba dáadáa ni wọ́n. Mo kí kábíyèsí ọba oníjàn, wọ́n pọ́n wálé, àwọn ọba yẹn pọ́n wálé. Bàtà adéjàn àbá kábíyèsí láàfin, a pè kábíyèsí pé à ń bẹ láàfin yín o. Wọ́n ní ẹ fún mi ní ìṣẹ́jú bíi 10, mò ń bọ̀. Wọ́n sì wá bá wa, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n ṣe wá bí ọmọ. Ọba olósìn, àwọn náà mú wa bí ọmọ. Ọba onírè, àwọn náà mú wa bí ọmọ. Mo bẹ̀ yín bàbá yìí, ẹ dákun, ẹ dákun, ẹ pẹ́ lórí ro, ẹ dàgbà bí aráàárọ̀. Gbogbo aráàlú ti bẹ̀ yín, àwọn ará Nàìjíríà bẹ̀bẹ̀, àwọn ará òkè òkun wọ́n bá wa bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí alọ́ bá ṣe tó bá ní fáìnì tẹ́ fẹ́ fún, àwọn ò ní ẹ má fún fáìnì o, ṣùgbọ́n ẹ má jẹ́ oúnjẹ tí ó tún pa lára náà. Ó ti jáde lọ́wọ́, ó sì ti rí i, òun náà ti mọ̀ pé kakí kì í ṣe àwọn náà tí wọ́n ń sọ kì í ṣe lẹ́dà, kakí ló bì lẹ́dà. Ẹ jọ̀ọ́, ìyàwó rẹ̀ ń sọ, ẹ bá rójú ìyàwó rẹ̀ báyìí, ó pọ́n kankan kan ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ẹ bá ń forgive ẹ. Gbogbo àwọn tó ń bẹ lórí TikTok wa, ọmọ Ẹ̀dẹ́mà, àwọn náà ń bẹ̀ yín. Gbogbo àwọn tó ń bẹ lórí Facebook wa, Babátúndé Bámgbóyè ọmọ Ẹ̀dẹ́mà, òǹkàlùkù ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín kábíyèsí. Ẹ̀yin ìdílé Adé Òjó, ìdílé Ọ̀rọ̀pọ̀, ìdílé Ọ̀nàpọ̀, Ṣọlá àti Abẹ̀yìn, Eyémùjù, sẹ́kítì gbogbo Ìrè, mo bẹ̀ yín o, àti gbogbo ẹ̀yin olóyè lóyè, àti gbogbo ẹ̀yin olóyè lóyè nírè, abẹ̀yìn o. Mò ń bọ̀ wá. Ẹ̀yin Ìrè Èkìtì youth, abẹ̀yìn, ẹ̀yin náà bá fọwọ́ wọ́nú. Mo mọ̀ pé ẹ padà dá lọ́mọmọ tọ́, ẹ padà fa lọ́yàn gàn. Ìrè ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Mo sì kí gbogbo ẹ̀yin tẹ́tí bá dá sétò yìí, ilé yín náà ò ní bàjẹ́. Á lọ, ẹ máa lọ, á kàn sí àwọn bàbá bàbá yẹn. Mo sì mọ̀ pé á gbé sí ayọ̀ lẹ́nu wọn. Á pè kábíyèsí ọba onírè, á pè kábíyèsí ọba oníjàn, á sì pè kábíyèsí ọba olósí. Mo mọ̀ pé ìròyìn ayọ̀ là á padà gbọ́ lẹ́nu wọn lágbára Ọlọ́run. Ẹ má para yín o, ẹ má gbé nǹkan jẹ o. Ẹ̀yin náà ẹ súnmọ́ Ọlọ́run o. Tó bá ní ẹ máa bẹ Ọlọ́run. Àsìkò àdánwò tí yín ló dé yìí. Tó bá lóhun tẹ́yin náà ń ṣe ní kọ̀kọ̀ tí ń fa wàhálà dé bá yín, ẹ̀yin náà ẹ lọ jáwọ́ ńbẹ́ o, ẹ̀yin náà ẹ lọ jáwọ́ ńbẹ́ o. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ túbọ̀ ẹ máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó jọ kó ṣàánú fún yín. Ẹlẹ́ṣẹ̀ ń gbogbo wa. Ọlọ́run ó sọ yín délé láyọ̀ àtàlàáfíà. Ẹ máa lọ ọ̀dà.